الكريم.
صلى الله عليه وسلم.
اللهم صل على محمد وعلى رسول الكريم. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Lónìí, ohun tí a máa bára wa sọ̀rọ̀ lé lórí, òun náà ni ọ̀rọ̀ nípa ìgbéyàwó láàrin lọ́kọ àti láya. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ọba ṣe bá Ànábì wa Muhammad sọ nínú Al-Qur'an.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀dàpọ̀ Yorùbá ànábì dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Ẹ má gbàgbé láti pè Bísọ́lá.
I'm going to call her.
Kò síbi tá à ń lọ ká má late.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wọn pé kò ní dà.
Nǹkan tó máa ṣẹlẹ̀ náà ni pé bóyá maybe you should call him in the evening.
Better.
Salam alaikum, Sister Miriam.
Alaikum salam, Brother Abdulgafar.
Brother Umar sọ pé ẹ fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni, àwọn parents mi ló sọ pé ó yẹ kẹ́ ti yọjú sáwọn. Ká lè mọ ọkàn ibi tá à ń lọ pẹ̀lú ọ̀rọ̀ nìka ìwà.
Sister Miriam.
Yes.
Mo advice kẹ́ jánu nínú ọ̀rọ̀ yìí o, because èmi àti yín ò jọ plan nìka in the first place. Besides, we can't close our eyes to the fact that we are both AS. And you know what that means? It can't work. So ẹ jánu nínú ẹ̀.
But
Yo, Gafar!
Hey, Baker. Please, I have to go now. Ẹ jọ̀ọ́.
Hi, love.
You're very well.
Irú ìwà wo ni Bọ́dà Gafar hù báyìí? Mariam, má ronú mọ́. We know what to do. Jẹ́ ká máa lọ.
Look at you. Ọmọ rẹ̀ bí custard. You're not a bastard. Kó lè máa wo. Ó ní kankan tí mo ti fẹ́ sọ fún ẹ o.
Kí ni ẹ?
Yeah. Nǹkan kan. Mo ń wò pé bóyá ká fi déètì ìgbéyàwó èmi àti ẹ̀ ká fi sí ìjọ birthday ẹ̀. So that every of our wedding anniversary will be on your birthday.
Oh, that's so romantic. So every October 16th becomes unforgettable in our matrimony.
Oh, yes.
Oh, I like it. I like it. I like it.
Yeah, baby. Cheers to that. Rebecca. Rebecca. What's wrong? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ ìfẹ́ mi àti ẹ dùn, ṣùgbọ́n gàgá kan tó wà láàrin wa iná ló ń dẹ́rù bà mí. I don't know what to do. I'm so scared.
Gàgá wo nìyẹn?
Àwọn òbí ẹ̀.
What about them?
Mùsùlùmí òdodo làwọn òbí ẹ̀.
Yeah?
Tí wọn ò dẹ̀ kí ń fi ẹ̀sìn ṣeré rárá. Èmi náà rèé, devoted Christians làwọn òbí mi. And you know what that means in a country like ours. Àwọn Christians fẹ́ kí ọmọ wọn fẹ́yàwó láti Christian family. And vice versa with the Muslim family. I don't know.
Sincerely, tí n bá sọ fún ẹ pé mo tí máa rọrọ̀ yìí, irọ́ ńlá ni mo pa fún ẹ o.
Really?
Yeah. See, it's been bothering me. But then, ọlọ́gbọ́n ní tán láyé káwọ́ lọ sọ́run. I have a plan.
You do?
Yeah.
What's the plan?
Jókòó, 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 ilẹ̀ ilẹ̀ wọn darí láàmú ẹrù kan ìyá tiẹ̀ ń kọ́.
Wọ́n jáde sá.
Ọ̀dà ilẹ̀ ọ̀dà gbogbo ilé ń kọ́.
Alihamdulilayi sir, gbogbo ilé wà dáadáa.
Ẹ gbọ́ lọ́n tóbi.
Allahu Akbar. Allahu Akbar kẹbíra, alhamdulilayi kẹsíra, ilé àwa ń tòrò.
Alihamdulilayi.
Ọ̀nà àwa ń tòrò. Ẹbí àwa tòrò.
Alihamdulilayi.
Alhamdulilayi.
Ilé wa sì ń tó lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Torí pé tí Ọlọ́run bá fẹ́ pa ìlú kan run, ilé kan ni yóò ti bẹ̀rẹ̀. Yóò máa parun láti lé sílé. Ọlọ́mọ palẹ̀ wa run. Mọ́ pa Nàìjíríà run lápapọ̀. Pẹ̀lẹ́. Ẹ kí wàá ló kọ rẹ o?
Aisha ni sir.
Aisha. Ah, Allahu Akbar. Aisha, ah, ló kọ ìyàwó Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Aisha kí wàá ní o?
Aisha Lawal ni sir.
Aisha Muhammadu Awal. Awalu awalu ee.
Awalu awali awalu waliyula waliyula awalu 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 ye.
Orí nílẹ̀ Yorùbá, Yorùbá ló bó kọjẹ́. Kò sí ti ń jẹ́ Lawali. Muhammadu Awal ni. Bẹ́ẹ̀ ni. Ah, ọmọ alálùbáríkà ni ọ́. Bó ṣe jókòó ìmọ̀ alálùbáríkà tó pọ̀ lára ẹ̀. Ọlọ́run sì ní gba àlùbáríkà náà.
Àmín.
Islam náà sọ pé tá a bá fẹ́ fẹ́yàwó ká wo àwọn nǹkan kan lára obìnrin. Àkọ́kọ́ lẹ́wà. Àìsà mo ṣe ń wọ ọ̀lẹ́wà. Alihamdulilayi. Ìwà náà tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bó o ṣe ń wọ ọ̀dọ́ rẹ́rìn músẹ́ yìí, ah, Ọlọ́mọ gbà wà lọ́wọ́ rẹ̀.
Àmín.
Wọ́n tún wá ní ká wo létí obìnrin bá ti jáde wá. Ara àwọn ibi tí mo ti ṣe àṣìṣe ráńpẹ́ lórí ọ̀rọ̀ ya orúkọ ya nù.
Abba ṣe o, ṣé tó mọ́ mi ò sí nílé?
Má pè mọ́ kásá gba kádàrá lórí ọ̀rọ̀ ya tiẹ̀. Ṣébi ńlẹ́lẹ́ ajáde tí ọ̀dá gbére fún ṣéwù. Lórí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, wọ́n tún wá ní ká wo ẹ̀sìn. Àìsà ìwọ́kọ́ yìí, bí mo ṣe ń wo ìmúra pẹ̀rẹ̀ ẹ̀sìn láyà rẹ̀, Ọlọ́run sì ní gbàdánù lọ́wọ́ rẹ̀ láéláé. Wàláyé tàláyé sọ́mọ́bí láyé làásì láhùwà. Ìgbéyàwó ètí ti ṣe Abdulgafar kí ló tún kù?
Ṣé o kò sí ohun tó tún kù, kò sí ohun tí wọ́n bá wá ju pé kẹ́ ẹ fún wa ní déètì ìgbéyàwó ká dẹ̀ máa ṣe gbáradì fún.
Alájà mọ̀jà ṣe báwọn ẹ jẹ́ àṣẹ bí wọ́n ṣe ń ṣe kó lè rí bí ti rí. Ẹ̀yin tó àkọ́kọ́ ṣe ní àkọ́kọ́ ṣe ètò mọ̀mí mọ̀ ọ́ tẹ́ ń pè ní introduction. Tá a bá ti wá ṣe yun tán ká mú ìyàwó kọ́ máa lọ ń pẹrẹ wúlókun.
Ṣé wù ẹ jẹ́ à ṣe gbogbo ẹ̀ papọ̀ lẹ́ẹ̀kan náà.
Ọ̀dà báyìí pípẹ́ sí fẹ́ náà nù kò sí tó burú. Ẹ á ṣe papọ̀. Wọ́n ti pè wọ́n, ẹja lọ rè kírun. Ẹja lọ kírun.
Aláwù aláwẹ̀.
Wọ́n sì gbà lọ́dọ̀ Sàwùtì.
Aláwù.
Wọ́n sì gbà lọ́dọ̀ Sàwùtì.
Mo lọ síbi mọ́ṣáláṣí.
Síkọ̀ wọ́n lọ́dọ̀ Sàwùtì náà.
Ìfẹ́ ló yẹ ká ní, ká máa wo tẹ̀sìn kan. Ẹ jẹ́ kí fẹ́mi kó yan fanda, kó má mi ní kọ̀rọ̀. Ìgbéyàwó Rèbékà ẹ̀ kò yẹ kó lógun ni. Ìfẹ́ ló yẹ ká ní, ká máa wo tẹ̀sìn kan. Ẹ jẹ́ kí fẹ́mi kó yan fanda, kó má mi ní kọ̀rọ̀. Ìgbéyàwó Rèbékà ẹ̀ kò yẹ kó lógun ni. Má fẹ́ sìn kan, ẹ̀sìn kan ni yóò fẹ́. Kọ́lọ́ má jẹ́ ká ṣẹ̀ sí ni. Ẹ ti gbàgbé àkúnlẹ̀ yàn àdáyébá, àdáyébá làdáyé ṣe. Kádàrá ń bẹ, àkúnlẹ̀ yàn ń bẹ.
Ṣó ra yẹ lóde? Tábà ní kó máa lọ òde àsálátù, irọ́ ni. Ká tún ní kó lọ àwùjọ àwọn ọmọlé kéwú kó lè rí Muslim brother kọnu sí ẹ, ò ní lọ náà. Pátì ni, kílọ̀bù ló máa máa lọ kiri. Gbogbo àwọn sàwáwù ẹ̀ tó wà nílé pátá, gbogbo ló ti lọ lé ọkọ. Ìwọ kátikàti ló máa bá kiri. Ẹ ìyàwó dájú ẹ ló fẹ́ máa ṣe kiri inú ilé.
Mọ́mí, má bù mí, èmi nìkan kọ́ lọ́mọ burúkú ń lè yò. Ẹ wò géètì gàfà gbé wálé yẹn. Ẹ wò ó dà pọ̀ ọmọ yẹn kò ń ṣọmọ ẹlẹ́sìn, ó dà pé ṣàkúṣàkú lòun náà.
Kí ló rí?
Wàláì tàláì, ọmọ yẹn ò lè ṣàlùwàlá. Mo notice pé bójúbójú ni gàfà wà fọmọ ẹ ṣe kí dáàdì balẹ̀ jẹ́ kó fẹ́ra wọn. Nǹkan tún wà tí mo fẹ́ sọ fún yín.
Ṣé lóòótọ́? Tó bá jẹ́ bẹ́ẹ̀, ìgbéyàwó yìí ní ṣe ṣe. Ṣé wù gbọ́dọ̀ gbọ́ eléyìí?
Ẹ má dán o.
Tẹ́ bá dán wò, nǹkan tẹ́ ń wá nídìí ewùrà, ẹ máa bá nídìí àkọ́ṣù. Ìwọ Rúkà, ṣo mọ̀ pé gbogbo àṣírí ẹ̀ ọwọ́ mi báyìí ló wà? Tó bá try nonsense pẹ̀lú mi, loudspeaker ni màá fi sọ fún ṣé òpó ya tattoo sára.
Tattoo! Rúkàyà!
Èmi kọ́ o, ọ̀rẹ́ mi ló yà fún mi o. Ojú òun mo wà nígbà tó yà fún mi.
Ọmọ pé wọ́n jẹ́ ọmọ ọwọ́.
Ẹ ibo ló yà sí òun dà? Subhanallah! Ọmọ Ṣéwù.
Ẹ jẹ́ rọra pariwo kí ṣé o máa gbọ́.
Rúkàyà, ó bá tèmi jẹ́ lè ṣe Rúkàyà. Muslim brother wo ló máa fẹ́ fẹ́ pẹ̀lú tattoo? Mo gbé.
Ẹ wo, ẹ wo, I believe we have a deal at this point. Ẹ ṣẹnu yín ní pípadé kí tí yín má bàa ta pátápátá. Ṣé gbọ́ mi?
Ìfẹ́ ló yẹ ká ní. Ìfẹ́ ló yẹ ká ní o.
Rúkàyà, Rúkàyà, ó yá tattoo, Rúkàyà tattoo.
Ìgbéyàwó rẹ̀ ká ẹ̀. Kò yẹ kó dógún. Kò yẹ kó dógún. Kò yẹ kó dógún. Wọ́n máa ń dọ́gbọ́n lọ́tún, wọ́n ń dọ́gbọ́n lọ́sì.
But dúró, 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 dúró. Wà táwa ní bí wọ́n máa fún ẹ ní 1 million kó fi máa punch mi níkùn. How many punch ló wá fún mi?
Máa fún ẹ ní 10 million, in fact 100 million punches.
Ìwọ àtàlẹ́jọ́ máa ń náwó náà at the end of the
Mi àti ẹnu alájọ máa agreement wà á ti tètè bẹ̀ mí pé jọ punch.
Brother John, Daddy is coming very soon.
Hello, everyone.
Good afternoon.
Yeah?
So,
Sure. Oh. Is that the young man?
Yes, he's the one.
Oh.
Good afternoon, sir.
How are you doing?
Very well, sir.
You are such a gentleman, Sarah.
Thank you very much, sir.
Kí lorúkọ ẹ?
John ni, sir.
John. John the Baptist. Church will you attend?
Redeem, sir.
Redeem.
Ben, sir.
That's good. Èwo ń bẹ̀? Trem ni àbí RCCG? Mo ní ṣé Trem ló ń lọ ní àbí RCCG? You said Redeem?
Trem, Trem, sir. Trem.
Trem. That's nice. O ní believe pé jí oyin àjọ lọ sí yunifásitì kan náà ni. And he has always been a brilliant man.
Oh, Daddy Adeboye. Ah, he has always been a brilliant and inspiring man to me.
No. Ṣebí mo rò pé ó sọ pé Trem ló ń lọ. I was actually talking about Bishop Mike Okonkwo, the presiding bishop of Redeemed Evangelical Mission.
Bẹ́ẹ̀ni sir, àwọn náà ni mo fẹ́ sọ, Bishop Mike Okonkwo. Àwọn náà ni mo fẹ́ sọ.
Mo nígbàgbọ́ pé church worker ni ẹ́.
No.
Yes.
No, mo ṣiṣẹ́ church. Actually, Water Corporation ni mo ti ń ṣiṣẹ́. Ìgbà tí mo serve níbẹ̀, wọ́n wá rò pé kí wọ́n like performance mi ni wọ́n fi wá retain mi ní. Ìyẹn ní branch tàbí Òkúta báyìí ni mo sọ̀rọ̀ nípa ẹ̀.
Notwithstanding, nǹkan tí mò ń try láti sọ ni pé ṣé òun ṣiṣẹ́ fún Ọlọ́run nínú ìjọ? Church worker. Okòdì kan ò dí kan lọ́wọ́.
Daddy, ẹ wo oúnjẹ ti ready, jẹ́ ká lọ jẹun. Ká lọ jẹun, please, let's go and eat. Let's go and eat, let's go and eat. Food is ready.
Okay, ẹ pẹ̀lẹ́, ẹ kárí. John.
Sir.
Please say the grace.
The grace.
Ẹ wọ́n sọ pé kó o gbàdúrà sí oúnjẹ tá a fẹ́ jẹ.
Oh, okay. In the name of God, the most beneficent, the merciful, we pray that as we're about eating this food, it will go to the right places.
Just say the grace.
The grace. Oh Lord, we are grateful for the grace of life over us as we're about. Yeah, inú mi.
Inú yẹn, ó ṣe ń disturb ẹ. Ẹ àwòyá àtẹ̀sẹ̀ dídí dídí pẹ̀lẹ́pẹ̀lẹ́ dídí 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 pẹ̀lẹ́. Má bọ̀, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ṣùgbọ́n pẹ̀lẹ́, ṣoṣo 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 ṣoṣo.
Kí ló ṣe fiancé ẹ?
Mi ò mọ, inú ẹ̀ kàn ń dàrú látàárọ̀ ni.
What? Kí ló jẹ?
I really don't know.
Oh, ah, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣètò bẹ́ẹ̀ ṣe máa ra drugs fún kíákíá kíákíá kíákíá.
Okay, Daddy.
Ọlọ́run má jẹ́ kí
Yes, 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 baby, baby, baby.
Yeah,
But you know we almost got busted.
I swear down. You can say that again.
You couldn't even say the grace.
I swear. Mi mọ̀ pé nǹkan tó pé the grace ni o. I swear down. Kó dé máa wo mú mọ́ o. Àwọn ṣe bí wàtá wà ní primary school.
Really?
And I say the grace of our Lord Jesus Christ, the love of God, blah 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 blah.
The love of God and the sweet fellowship of the Olodo. Ṣé bla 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 ló máa ṣe níwájú daddy mi? Thanks to my mom who came to our rescue.
Ìwọ náà ńkọ́? Ìwọ náà tó lọ ń ṣe àlọ́ àlọ́ ológbò.
Ah, ọmọ mi, why didn't you teach me now?
Èmi náà mọ̀ pé time tó máa wá sí time asri ló máa jẹ́ náà.
Àlùwàlá yẹn ò easy o. Hey!
Okay, let's just thank God.
Mm-hmm.
All is well that ends well. Now we have a date.
Mm-hmm.
So let's just keep looking forward to the big for the big day, you know what I'm saying?
Oh! Yeah, baby, I'm so excited. Ah, this is a big deal for me. But babe, you know what?
Mm-hmm.
I've been thinking, since our big day is just around the corner, mo ń wò pé ká má máa ríra wa bíi ti tẹ́lẹ̀ mọ́.
What's that?
Yeah, so that a máa níyì lójú ara wa, you get? Ó mọ̀ pé ó máa ń sọ pé oúnjẹ ìlàrí á máa níyì púpọ̀. Ohun tá a bá ń yọ́ lò á máa jọni lójú.
Òótọ́ dẹ̀ ni o.
Mm-hmm.
But èmi náà á sọ pé ohun a ní là ń náání. Stop acting like old school.
Meaning?
Stop acting like old school. Babes, let me tell you something.
Yeah, what?
Kí n máa rí ẹ látẹ̀ní títí dọ̀la. I can never get tired of seeing you. O lè ṣá lójú mi. Look, Rebecca, I love you.
You're so sweet. So I love you too, Gafra.
Come on, baby.
Baby, I need some good music to put me in that happy mood.
That mood music, right?
You get?
That one that makes you.
You get, you get, you get, you get, you get, you get.
I don't know, make you go.
Go, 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 go. Oh, baby, give it to me, give it to me. Da, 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 da. Oh!
Bísọ́lá, wo ọ̀rẹ́ ẹ, ibi ló ká sí. Mariam jẹ́ dẹ́kun ẹkú egbére tó ń sun yìí kó o fún ẹ ní brain.
Mo rò bí wọ́n máa ń sọ pé love conquers all hurdles. Mo nífẹ̀ẹ́ Abdulgafar. Kí ló wá dé tó ṣe báyìí fún mi?
Wo, ìdí tá a fi wá nìyẹn o. We are here for justice.
Àwọn kan máa sọ pé eré láwa ṣe a ò bá ti ìjà wa o. Eré láwa ṣe a ò bá ti ìjà wa. On the contrary, ìjà làwa gbé wá o, a bá ṣeréṣeré wá bíbá rárá. A máa attend introduction àbí wedding àbí whatever tí Gàfárì náà fẹ́ ṣe pẹ̀lú ọmọ ajẹ́bọ́tà yẹn, a dẹ̀ máa dàbẹ̀rú ni.
Bẹ́ẹ̀ni, bó ṣe máa jẹ́ nìyẹn. Abdulgafar jẹ ojú ẹ̀, àwa náà a dẹ̀ máa jẹ ojú ẹ̀. Ṣùgbọ́n tí Abdulgafar bá ṣe wedding tí ò bá ṣe pẹ̀lú ìwọ ọ̀rẹ́ wa Mariam, agbo yẹn máa túká ni.
Àwa tá dẹ̀ máa tún kárí.
Ẹni tó máa háìsì àwọn kìíní yìí kó máa kó wá.
Ó yá, ìwọ.
Gbé kúlà yẹn tẹ̀lé mi.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Ẹ kú iṣẹ́ mà.
Yes ma.
Yes ma. Ẹ jọ̀ọ́ nítorí ti Ọlọ́run. Nǹkan ayọ̀ yín ò ní bàjẹ́ níjọ́ nǹkan ẹ̀yẹ yín.
Àmín.
Gbogbo nǹkan tó yẹ kẹ́ ṣe pátá ni kẹ́ make sure pé ṣe. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Yes ma. Mọ́mí ẹ wẹ́ relax, kò sí wàhálà, everything to set.
Okay.
Ẹ má stress ara yín at all.
Gbogbo ẹ̀yin kẹ́ ṣe o.
Yes ma, kò sí wàhálà.
Ẹ jọ̀ọ́ o.
Yes ma.
Ẹ ṣé o, ẹ kú àbáṣe o.
Amazing touch. Kí ló dé látàárọ̀? Makeup yìí ti tó now.
Torí pé wọ́n ń sunkún ló jẹ́ kí makeup yẹn máa rún bó wà ní pẹ́ ṣe tán mà.
Rebecca, why are you crying? Everything will be fine.
Mi nǹkan tí ẹ lè explain, àyà mi kàn ń já ni.
Baby girl, kí ló dé, kí ló ṣẹlẹ̀? What is it?
Mummy, ẹ̀rù ń bà mí.
Hmm? Kí ló ń bà ẹ́ lẹ́rù?
I don't know, I'm just scared.
Oh, sweetie, don't be scared. Oh, a lot of people develop cold feet on days like this. So jẹ́ kọ́kàn ẹ balẹ̀, eh? Everything will be fine, alright? Jẹ́ kọ́kàn ẹ balẹ̀ o.
Okay, Mommy.
Engagement ẹni, ó ti di ṣíṣe lágbára Jésù.
Amen. Amen.
Fọkàn ẹ balẹ̀.
Mommy, are you sure?
I am very sure, my darling. Hmm? Trust me. Okay? Oh, yeah, give me that smile. Come on, girl. That's my baby girl.
Thank you.
Báwo lẹ́yìn ṣe bí olè báyìí náà? Kí ló dé?
Kí ló dé?
Bọ̀dá mi, di ọlọ́gbà mi létí ní sá.
Impossible. O gbẹ́gbọ́n ẹ̀ létí Diola.
Ẹ wo bọ̀dá mi, ẹ má dá wọn lóhùn o. Níṣẹ́ náà ń jẹ́ ẹran jẹ. Ẹlẹ́kẹta rẹ̀ ti máa lé wọn nídìí ẹran tá à ń dín.
David, àbúrò ẹ̀ ń ṣe ìgbéyàwó, ìwọ ń jí ẹranko.
Èmi kẹ́rọ ẹgbẹ́ mi bọ̀dá mi ṣe ń sọ̀rọ̀, bọ́dá ṣe ń sọ̀rọ̀ mi eléyìí. Mo wọ pé ìjà ti pọ̀jù fáwọn ọmọ yìí, wọ́n ti lọ tó bá àánú wọn ṣe mí. Mo dẹ̀ bọ́ sí ìdíyẹ pé kí n wọ pé bóyá màá kí tó àbí ọdún kí n bá wọn wò ó ṣe ẹ̀kọ́ tí mo ṣe é
Kí ló kàn ẹ́ pẹ̀lú àṣẹ? David, iṣẹ́ wà lókè táwọn Ṣẹ́gun ń ṣe, ó bá wọn ṣe, ó wá dúró síbi oníwọ̀n tó ẹran wò.
Débi kí gbogbo nǹkan lè yá náà ní gbé pé táìmù ti lọ.
Bọ́lá mọ́, get inside, my friend.
Ọlọ́jọ́ bí máa dá o, ọlọ́jọ́ bí máa dá o, ó gbá mi létí for the first time nínú ayé ẹ̀. Daddy.
Ó yá.
Ìfẹ́ ló yẹ ká ní. Ìfẹ́ ló yẹ ká ní o. Ẹ jẹ́ kí ìfẹ́ mi kó yan fanda. Kó má rí kó má rí ní kọ̀rọ̀. Ìgbéyàwó rẹ̀ ká ẹ̀. Kò yẹ kó dógún. Kò yẹ kó dógún ni. Kò yẹ kó dógún.
Sister mi, stop crying. Okay, it's your day. Stop crying, okay? You'll be fine.
I'm not crying.
Sorry.
I'm fine. Lola, how far? Ṣé wọ́n ti dé?
Wọ́n ti dé o.
Oh my God. Something is wrong. Something is wrong. I'm calling him straight away.
Don't call. It is wrong. It is bad luck. Báwo ló ṣe máa pe ọkọ ẹ ní ọjọ́ engagement ẹ? Calm down, máa tó dé.
To hell with that stupid superstition. Anytime tó bá wù mí ni mo lè pe ọkọ mi. It's not picking.
You see? Bóyá nítorí pé òun gan ti mọ̀ pé bad luck ni.
We stop talking about bad luck. Gafar ò ní rí call mi kó má gbé because of some silly and ludicrous superstition. Oh, I'm tired. I don't know. Don't know.
Calm down.
Don't know.
Ọmọ tó dé, everything will be fine.
Maybe àyà òun náà ń já báyà mi ṣe ń já kò wá fẹ́ wá mọ́.
Everything will be fine.
I will remove my clothes. I will remove my clothes. Ó fi kọ́nà mi sílẹ̀ jọ, ṣé ìkànnà ló fẹ́ di Gafar ni?
Àǹtí mi, wọ́n ti dé.
Wọ́n ti dé. Ṣé Gafar nǹkan? Ṣé Gafar ti dé?
Yes, wọ́n ti dé. Wọ́n ti dé.
Ó tí lè rí náà. Báwo kì í ṣe nǹkan báyìí?
Báwo ló jẹ́ kí n ṣe nǹkan? Mo jẹ́ kí n lọ jọ.
Ó ti wá jókòó. Àwa la máa mú ẹ bọ́ta. Tíjó tíjó ló máa fi bọ́ta.
Kí ló yẹn dà kó wọ́n bá mi ṣe kọ́nà mi? Ojú mi kan jẹ́ ṣé ojú mi
You are fine. Jókòó.
Má jẹ́ kí n jókòó.
I'm happy for you.
Máa jẹ́.
Ọ̀ṣẹ́, ọ̀ṣẹ́.
Ẹ kú jókòó, ẹ̀yin èèyàn mi. Bàbá wa tí mo fi ti ọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Reverend Francis Ọlọ́runyọmí Matthew, wọ́n ní kí a ṣe gbogbo nǹkan yìí ní pápápá bí àwọn bàbá oníṣọ̀nà dẹ̀. Wọ́n tún sọ pé gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, bóyá ká ṣe gbogbo ẹ̀ bí wákàtí kan àbí ọ̀ wákàtí kan àbọ̀ káràǹdẹ̀ ọ̀ pápápá, torí pé ní ọjọ́ nǹkan ayọ̀ àrè ní ká má gbádùn ara wa, but gbogbo ẹ̀ kánmọ́ kóbó kánmọ́ kóbó.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sà, ẹ bá ṣe sùúrù fún wa díẹ̀ káwọn daddy wa fi dé. A ti pè wọ́n ní ìsìn, wọn náà máa tó débí. A dẹ̀ fẹ́ kí program yìí bẹ̀rẹ̀ lójú wọn.
That's good. Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa.
Ṣe rí nǹkan tẹ̀sán yẹn fine. Báyìí èmi ìbá ní pé ká sọ fún DJ, ká kú sọ fún kó fún wa ní orin, kí everybody máa jó, kó fún wa ní sàkúsàkù àbí sẹpẹ̀ntẹ́rì àbẹ̀wò.
Kí ẹnikẹ́ni tí ò bá fẹ́ kí ayé òun rí ṣàkúṣàkú kó má jọ ṣàkúṣàkú bí ó. Ẹ ṣí Bíbélì, ẹ ka ọ̀rọ̀ Ọlọ́run sí àwọn èèyàn létí. Kí ló dé tí àwọn ẹbí John tí wọ́n wérí tututu bí eléyìí?
Ẹ òtútù ló máa jẹ́, òtútù ló máa jẹ́. Ṣé mọ̀ pé òjò rọ̀ lánàá mọ́jú ìní, so ó lè jẹ́ wákàtí tán wà òtútù mu mí. Ẹ ṣe.
Ee, sound wo leléyìí?
Àná ìyẹn ò ń ṣe bí.
Ṣé mo ní ká máa play àbí kí anybody máa lu nǹkan kan bí?
Àti play kankan, the other side lọ́run yẹn kàn ń gba fẹ́ sí atẹ́gùn ni, fẹ́ sí atẹ́gùn ni. Ẹ kú jókòó ẹ̀yin èèyàn. Ọ̀tọ̀ ọ̀tọ̀.
Ẹ dákun, ẹ má bínú alàgbà, ṣebí ẹ ìyá yìí ni wọ́n ti ń so igi fún yàn lẹ́nìí?
Yes, ibi ni.
Ah, ẹ ṣeun, ibi tá à ń bọ̀ náà rè.
Alhamdulillah, alhamdulillah rabbil alamin.
Ilé oní igi tá à ń bọ̀ rè.
Mo gbé Ọlọ́run ga, mi gbéga, ògo ni fọlọ́run. Mo dẹ̀ respect ẹ̀yin àfáà o, mi ò kí ń kóyan yín kéré. Kò sí ààyè fún alágbèǹbílẹ̀ ni o. A máa wá ṣe ìgbé máa pariwo máa lu kí yẹn, kò sáàyè yẹn. Déédéé oúnjẹ tí wọ́n máa jẹ nílé ìyàwó, dẹ́tọ́ máa jẹ nílé ọkọ, àtàwọn èèyàn tá a pè specially díẹ̀ náà ni wọ́n. Oúnjẹ yẹn ló wà ńlẹ̀. Ẹ ọ̀rọ̀ pass me àjẹkù sẹ́sítírà oúnjẹ wà kámúláìlọ́n black wá, kò lè possible o. Bóyá kẹ lọ sí party mi bẹ́ẹ̀ yẹn, kẹ lọ ṣàgbé yín.
Ẹ dákun alàgbà, ẹ ó dàbí pé nǹkan rùn lórí yín o. Àgbà tá a ti débi tí mo ti wò múra yín, mo ti mú òrùn pẹ́ gbádùn. Ah! Ṣé tójú ta yín bá fọ́, ṣé tinú yín náà fọ́ ni? Sẹ́yìn ò mọ̀ pé ẹni àpọ́nlé ni lẹni tẹ́ sọ pé ń ságbé yìí ni? Ọ̀dà ẹ mọ̀ wo sẹ́rí ọkọ ìyàwó tí ń ṣe nǹkan lé ní Abdul Gafari, àwọn bàbá wọn náà dúró yìí. Àwọn sẹ́wù wa Ibrahim Gidado ajẹ́gbẹ́mọ́gẹ́fẹ̀ rí. Ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ah.
Ẹ wo dáadáa lè ń ṣe o, ẹ bọ́lẹ̀ lórí ẹ, ẹ kúrò lórí ẹ, wrong number lẹ́tẹ̀.
Ta ló pè yín lórí fóònù?
Èmi ń sọ fún yín pé wrong number lẹ́tẹ̀, because John lórúkọ ọmọ tó ń ṣe ìgbéyàwó ń bí lẹ́ni, kò dẹ̀ ní bàbá ṣéwù àbí bàbá kínní kan dàdá nìyẹn. There is nothing like that. Ẹ lè lọ sí next party tó ń gbàdí wọn bẹ̀ yẹn, bóyá ó dàpọ̀ wá sí ló ń play bẹ̀, bóyá bẹ̀lẹ̀ ń lọ.
Ẹ dákun, ẹ alàgbà, ẹ ní Jọ́ọ̀nù àbí Bánábà, iṣẹ́ ìjọ òdì ká.
Mo rò pé stupid.
Ẹ̀yin àti tani?
Màá kó kan funfun yín sìn.
Ta ló fẹ́ kó kan fùfú? Ṣé nítorí pé awéláwà níwábí ká tó kó lè gbogbo alámọ̀ ọ̀tún mọ́ mi gọ́tà àmúti ẹ torí mi ń gba yeye tí ń gba yeye ń gba yeye.
Èmi gan ti mu sẹpẹntẹ́rì. Ẹ mọ́ mo jẹ́ bí ni.
Ah, snake monkey sado.
Ajá ajá sí díẹ̀ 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 díẹ̀.
Ẹ wo No.
baba. Kí ni?
Tó bá pọ̀rú ẹ lójú, ó mẹ́ tó ń bá sọ̀rọ̀.
Ta ni?
Àdúgbò yẹn lẹ́dẹ̀.
Èmi ò mọ̀ fẹ́ mọ kíní ìdánù lórí àwọn àbá.
Mi dárò, mi dárò, mi dárò.
Ẹ má jọ gbé mi o, ẹ má jọ gbé mi, ẹ má jọ gbé mi, ẹ má jọ gbé mi, ẹ má jọ gbé mi.
Mọ́lọ́tọ̀! Tani jàbí ọ̀rọ̀ yẹn?
Ọwọ́ bo. Ọwọ́ bo. Yasu. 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 Ó jẹun ni. Yẹ kẹlẹ́ ń jẹ ni.
Ṣé wẹ́jọ? Ẹjọ ẹ kó súnmọ́ bí ẹjọ.
Wọ́n ní wọ́n ń jà. Wọ́n wo ni wọ́n ń jà? Mi ò mọ̀.
O ò lè jáde báyìí, it's not ceremonial.
Àǹtí mi, ọkùnrin David àtàwọn ẹbí ọkọ yín ti ń jà.
Ah! What is wrong with Uncle David? He has ruined my day. Ah! Ah! Ah!
Ẹ jọ̀ọ́ bàbá ọkọ mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èṣù ò mà nílò yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àjọṣe wa kò ní bàjẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Kí irú eléyìí kó mọ̀ pé àwa ní alágbe. Ah, nígbà tó sì rí àwọn ṣéwù wa lórí ìdúró ọlọ́lá jù lọ, tó jẹ́ pé Ọlọ́run fowó kẹ́ wọn, Ọlọ́run fìmọ̀ kẹ́ wọn, kẹ́nìkan wá ní ẹ wọ́n wá tàgbé ń bíbá yìí, àwọn ni wà láka ẹnu ẹ̀ ní wọ́n sọ tọ́ba ìfọ́gò mọ́ lórí.
Ọ̀tọ̀ mọ́tọ́tọ́ má jẹ́ gbá pín kẹ́rọ̀ nìkan tó bá sọ̀rọ̀ mẹ́ tí máa fi tẹ̀sí bá gbọ́ lẹ́nu ó tún sọ̀rọ̀ wọn láyé dé dálì kíámọ̀.
Ẹ máa lọ sọ̀rọ̀ ńlẹ̀ wa.
Ọdí rẹ lọ́nu.
Ẹ wo filẹ̀ filẹ̀ ilé wọn ti ń sọ àlìkíámọ̀ ní dágbére.
Lọ́wọ́ lọ́wọ́ kálukà bọ̀ Jésù Kristi ò ní jẹ́ Jésù Kristi àti ò ní jẹ́.
Ẹ wo ọ̀dà, ẹ dákẹ́, ẹ dákẹ́. Tó bá yẹ pé èmi ni bàbá ọkọ ìyàwó ni, tó bá yẹ pé èmi lèmi bí Abdul Gafari lọ́mọ, Gafari, bí mo ṣe ń sọ̀rọ̀ ilé yá a so igi mọ́ lónìí. Ta ló ṣe ha? Kí ló ṣe ha fún?
Ẹ pé wọ́n wò pé igi ti túká ni.
Ní orúkọ Jésù, ọba tó ń jẹ́ ọ̀rọ̀ náà, mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wá bá wa ṣe àṣeyẹ lénìí. Ẹ kú ìjókòó, ẹ kú sùúrù, ohun dáradára la máa fi gbà á. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ gbà mí láyè, mo fẹ́ tọrọ nǹkan kékeré kan lọ́wọ́ wa. Mo fẹ́ kí ọkọ ìyàwó tọjọ́ ìní kó jọ̀ọ́ dìde sókè bọ́ síwájú ń bí. That's right. Fine. John, nǹkan tí mo ṣe ní kó dìde dúró ni pé mo fẹ́ rí àrídájú pé ìwọ gangan ló wá bí láti wá tọrọ ọmọ lénìí. Kó má jẹ́ pé a ti ń fi mistake ṣe àmìdá lórúkọ mọ́ ṣàpà. Ẹ ṣó ti yé? Ẹ jọ̀ọ́ o, ẹ má bínú ẹ̀yin èèyàn. Mo fẹ́ kí bàbá ọkọ àti màmá ọkọ tọjọ́ ìní kí àwọn náà dìde dúró. Right. Ibi tí confusion ti bẹ̀rẹ̀ rí o. John, mímọ̀ tí mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ sí onígbàgbọ́ òdodo. Trem ní ìwọ àti àwọn òbí ẹ̀ ń lọ. Ìyẹn ní church ọ̀rẹ́ mi Reverend Mike Okonkwo. Sọ fún mi, báwo ni àlàbọ̀run ṣe wá dẹ̀wù? Kí ni ṣòkòtò péńpé ó ṣe fẹ́ di trouser mọ́ mi lọ́wọ́? Àlàyé yẹn ẹ jọ̀ọ́ ni mo fẹ́ kí wọ́n ṣe fún mi, please.
Bàbá wa, ní àkọ́kọ́, àrífín ńlá gbà ní tẹ́ ẹ ṣe lénìí láti gbé èmi odidi ṣéwù dìde kí wọ́n máa interrogate ọmọ mi. Ah! Láyé jùs mara ní tí ọ̀tọ̀ náà ni. Àmọ́ Yorùbá bọ̀ wọ́n ní òní àná. Ọ̀rọ̀ Yorùbá mo tẹ̀lé ń sàká níbẹ̀ o. Bí bẹ́ẹ̀ kọ́, ntí mo sọ ìkọ́ ni wọ́n sọ. Ọwọ́ à ń jẹ́ kàyéfì fún mi láti máa pe ọmọ mi Abdulgafari ní Jọ́ọ̀nù. Ẹ dákun bàbá, ṣé ọmọ yín méjì lẹ́ ń so igi fún lónìí ni tẹ́ ẹ fi ń fi dúdú pe funfun tó fi wá di wípé ẹ ń pe Abdulgafari tèmi ní Jọ́ọ̀nù, ẹ wá ń ṣe àwọn ọkọ ọmọ yín mú? Kàyéfì lélẹ́yìí jẹ́ fún mi.
Àmọ́ bí mo ṣe ń wò yìí, yóò fẹ́ lọ́wọ́ kan wáìnì nínú ọtí wáìnì ní ń da bàbá láàmú. Bẹ́ẹ̀ ni, torí bẹ́ẹ̀ yẹn ọba mu tí yó kò ní máa sọ yín tẹ́ ń sọ yìí. Ọmọ mi Abdulgafari rèé, inú ẹ̀sìn Islam la bí sí, onígbàgbọ́ òdodo sì ní lóòótọ́. Bẹ́ẹ̀ ni, yes, torí tọ́lọ́ máa fẹ́ bá wa mùsùlùmí wí nínú Alukurani, àní ya ayyuhal ladina amanu.
أعوذ بالله من الشيطان الرجيم.
Nsọ́nlẹ̀.
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تقربوا الصلاة وأنتم سكارى حتى تعلمون ما تقولون.
Sadaqallahu alazim.
Allahu Akbar.
Ìwọ ń wòran ni e.
Ya ṣe ẹ Ọlọ́run ní mo pe ẹ̀yin mùmí ní òdodo ipe tí ẹ bá fẹ́ kírun ẹ má mọtí o, torí téèyàn bá mọtí yóò ṣèyàn ṣàkàṣàkà ni. Ẹbí yóò bá wà mọtí yó, èèyàn ní mọ̀ pé Jọ́ọ̀nù kó mọ̀ pé ní Abdulgafari, èèyàn sì ní mọ̀ fi Gafari kéèyàn mọ̀ fi wé Jọ́ọ̀nù. Àti pé bẹ́ẹ̀ yóò bá mọtí, èèyàn ní mọ̀ ṣènáwó fọmọ lẹ́nìí kó sì dàrú fúnra rẹ̀. Iṣẹ́ ọtí ni fọnàgàù pẹ́ lórí ẹ̀ pẹ́ bọ́sítọ̀pù àtàwọn dòrò gbogbo ẹ̀.
Lọ́rọ̀ kan, Abdul what?
Abdulgafar, Abdulgafar ní jẹ́.
Gavar lórúkọ ẹ, mùsùlùmí dẹ̀ ni ẹ. Àwọn òbí ẹ̀ dẹ̀ rèé, bàbá ẹ̀ rèé, màmá ẹ̀ rèé. That's right. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà níjòkó, ẹ ṣe, ẹ kú dìde, ẹ dáadáa la máa fi gbà á. Mo fẹ́ mu dá yín lójú lẹ́ni pé wíwá tí ẹ wá síbí, ẹ fi àkókò ṣòfò, torí àtorí ìkan ṣìkan ni Ọlọ́run. Ayẹyẹ tí a wá ṣe ń bí lénìí, Jesus, ayẹyẹ tí a wá ṣe ń bí lénìí, ayẹyẹ tí ẹ wá ṣe ń bí lénìí kò lè ṣeé ṣe.
Mashallah, tabarakallah. Mashallah, tabarakallah. Ìwọ jọ̀ọ́nù àbí? Lójú ayé mi, wọ́n sì kú ọ́, ní ẹ̀kú ọ́, wọ́n gbé Gàfárì jíjọ́ ọ̀nù. Ẹ tẹ̀ mọ̀.
Kí ló ṣẹlẹ̀? Wàhálà ti ṣẹlẹ̀.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀?
Rebecca, Rebecca, ìwọ, ó tàn mí, ó tàn the whole apostolic. Look, tọmọdé bá láṣọ bí àgbà kò lè lékìsà bí àgbà o. Ṣe rí engagement yẹn kò jẹ́ ṣíṣe mọ́.
Ọmọdé ò lè mẹ́kọ́ jẹ kó má rà lọ́wọ́. Ẹ̀yin gógó fúnra ra yín, ṣé bí Muslims làwọn parents yín kó tó di pé ẹ gba Jésù?
Oh good, okú tọ̀ pàtó fún mi dáadáa. Ṣé torí ẹ̀ ló ṣe support ẹ̀ láti ṣe?
Pàtó fún mi dáadáa. Èmi náà mọ̀ náà, mi ò, I never knew. Èdè má bínú, mi ò mí láti pàtó fún yín. Mo kàn ń try láti jẹ́ kẹ́ ẹ rántí wípé Ọlọ́run tó sọ Saul di Paul, ó lè padà wá sọ Gafar di John. Ẹ jọ̀ọ́.
Nígbà wo nìyẹn? Nígbà tó bá bí gbogbo ọmọ náà ẹ̀sán àbí?
Ẹ wo, ẹ calm down, ẹ calm down lórí ọ̀rọ̀ yìí.
Mummy, mummy.
Nígbà tí ọmọ ìwá sílé wa, Àyíṣà ló pe rẹ̀, èmi sì ń kí tàpọ́nlé tàpọ́nlé nítorí pé ń bá yàwó àná mọ́mọ́ jó kọ́ àti kiri yóò ní lọ́mọ tèmi wá fẹ́fẹ́ èmi Ṣéwù Ibrahim Gidado.
Akaramaka ya Ṣéwù.
Ẹgbẹ́ tó yí sọ̀rọ̀ ntẹ̀tẹ̀ ń pariwo ya Ṣéwù sálẹ̀jọ́ ń bẹ láàrin wa bíi ni bíbálẹ̀jọ́ bá ń bẹ láàrin wa lọ́yẹ̀ kẹ́ ẹ mọ kàrámọ̀ àbójú yín fún ẹ̀ mọ́ tí ṣẹlẹ̀ yìí ni. Ọmọ tèmi, ọmọ tí mo bínú, Wá fẹ́ kiri yó. Ẹ fẹ́ sọ mí tó yẹ̀yẹ́ láàrin àwọn sẹ́wù. Kí wọ́n á fẹ́ sọ̀rọ̀ láàrin àwọn àfa, kí wọ́n ní ẹ lọ́ọ́ rẹ jókòó. Àfa tó bímọ tí ọkọ èmi a'udhu billahi minash shaitani rajim.
Ṣé o, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ jẹ́ ká wò pé ẹ mọ̀ pé ọkọ ló lórí aya. Ọmọ tiwa dẹ̀ ni òun lọkùnrin. Tí ọmọ tiwa bá fẹ́ obìnrin tó jọmọ títí wọn, ṣé mọ̀ pé tó bá dé ọ̀dọ̀ tiwa, ẹ̀sìn wa ló máa máa ṣe. Ẹ jẹ́ ká tún tibì kan wò ó. Tí ọmọ tiwa tó jẹ́ Abdulgafar tó bá fẹ́ ọmọ tiwọn tó jẹ́ Rebecca, tó wá convert ẹ̀ sí Islam, tó wá di Aisha, ṣé mọ̀ pé iṣẹ́ ládàá kan nìyẹn?
Ah, òótọ́ ni, òótọ́ ni, àwa la lèrè bẹ̀.
Wọ́n rí sọ, wọ́n rí sọ.
Ládàá yẹn dẹ̀ ni gbogbo wa la máa pín bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́.
Orí yín ti bàjẹ́. Wọ́n rí sọ, ṣé gbogbo mọ́tò tí wọ́n bá kọ̀ǹfàtì náà ní máa gbọ́ ni? Bí bírèkì ọ̀bá mú sí àní ó steve, àbí gbogbo àwọn mọ́tò tí ń kó wọlé láti London tí ń kọ̀ǹfàtì, ṣé gbogbo wọn ní ń gbọ́?
Alájà, òótọ́ ni, mọ́tò mi lè yàwó lóòótọ́ tó bá convert.
Ẹ má sọ
ó lè yàwó kí bọ́jọ́ tiẹ̀ yọ sọ̀rọ̀.
Gbogbo mikra tí ń kọ̀ǹfàtì, ṣé wọ́n gbàdúrà?
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ calm down. Ẹ wo, gbogbo ẹjọ́ tẹ̀rọ yẹn ò bá wa o. Gbogbo ẹjọ́ tẹ̀tẹ̀ lọ́rùn yẹn kò tẹ̀ bá wa o. Àti ìjẹta 1, 2, 3, ìjẹta làwa ti ṣe kíni láti lọ ń gbàgbé àti fẹ̀kú sílẹ̀. Ẹ kílẹ̀ mí àwa débi sí ẹ wá sọ fún wa pé ẹ kò sóúnjẹ, kò sí kíní kan. Lẹ́yìn ìgbà táwa ti dress up, tá ti wẹ̀, tá ti clean up, àti di kaka, àti di kúkú. Ẹ imagine, ẹ wo pàdé mi tó dúró, ọ̀rẹ́ mi yìí, ẹ wo gbogbo nǹkan tó wọ̀ ẹ báyìí, ó yà ni. So tẹ bá mọ nǹkan tó pè yín sí, nǹkan tó dáa fún yín, tó dáa fún pàtí yín.
Ìyá ìrè, ìyá ìrè.
Ó yá, madam, ẹ bọ́ síbí. Ẹ padà. Tẹ bá mọ nǹkan tó pè yín, kẹ ṣe kí ni, kẹ gbóúnjẹ tẹsí fún pàtí yẹn, kẹ gbé jáde, káwa jẹun.
Ọmọ kan tó dùn mí ní ṣá.
Kẹ ṣe kí ni.
Ọmọ yẹrù tí mo bá ọmọ ìgbé ṣá.
Pàdí tíú lórí ẹgbà tó ń gbé crate. Ẹ ṣe kí ni, madam fẹ́ mi ti
Kí ló ṣe ọ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀?
Ìfẹ́ ló yẹ ká ní. Ìfẹ́ ló yẹ ká ní o. Ẹ jẹ́ kí ìfẹ́ mi kó yan fàǹdà. Kó má mi ní kó má mi ní kọ̀rọ̀. Ìgbéyàwó Rèbékà ẹ̀. Kò yẹ kó dógún. Kò yẹ kó dógún ni. Kò yẹ kó dógún. Wọ́n máa ń dọ́gbọ́n lọ́tún, wọ́n ń dọ́gbọ́n lọ́sì. Kó má bàa lè dógún ni.
Madam tó ń serve,
Ẹ̀gbọ́n ta la máa rí bá rí, ṣàdẹ̀ lè bá wọn wí.
ẹ jọ̀ọ́, ẹ wá. Mo rí yín látẹ̀kan bẹ́ẹ̀ ṣe ń gbé oúnjẹ lọ, tẹ́ ń gbé oúnjẹ bọ̀. Ó dé lẹ́ẹ̀kẹta ń sìn. Ẹ kàn gbóúnjẹ kọjá lára wa. Ẹ tiẹ̀ yà rárá débi tẹ́ máa serve wa. Ẹ jọ ṣẹ́ ń wojú pin ni.
Uncle, mo ṣì máa serve yín. In fact, everybody ńlá ṣì máa serve.
Ọ̀rọ̀ a sì máa fún yín lóúnjẹ or everybody náà láti máa serve kọ́ mọ̀ ń bá yín sọ. Èmi ò ṣe mo gbọ́ mo yà o, ṣe ti gbọ́. Abdulgafar tó ń ṣèyàwó lọ́jọ́ tèmi àti kékeré lèmi àti ẹ̀ ti ń bọ̀ rẹ̀ wa bọ̀. Ṣó ti yé yín? Àti pé àwa lẹ gbà lálejò náà. Ṣe báwa ló ẹ̀kẹ́ kọ́kọ́ serve? Torí mo mọ̀ wáṣọ blue o, ẹ mọ̀ káṣọ blue lẹ mú ìdílé ìyàwó, yellow táwọn ọkọ mú lélẹ̀. Síbẹ̀síbẹ̀ náà ẹ̀ṣẹ̀ ń ṣe yàmàyàmà, kí ló dé?
Uncle, kí ló dé tẹ́ wá ń pariwo nítorí oúnjẹ? Ṣé nítorí oúnjẹ lẹ ṣe wá síbí ni àbí nítorí engagement àwọn ọmọ méjèèjì tá à ń ṣe? Engagement ọ̀hún gan tá à ń ṣe kò tí ì níyanjú, ẹ̀yin wá ń pariwo nítorí oúnjẹ.
Ó dàpọ̀ ti ya wèrè. Ṣé torí pé mo ti ń pè ẹ́ ní madam? Ṣé ò ń ṣi èrè ni? Ṣé èmi ló máa fi kọ́rọ̀ sọ nítorí oúnjẹ tọ́bẹ̀ lè máa dùn rárá? Ṣó ti ya wèrè ni?
Ìwọ gangan ni wèrè. Ìwọ lọ lórí àwọn wèrè.
Ẹ wọ ẹ̀dá mẹ́fẹ́ yín balẹ̀, kí ló ṣe yín gbọ́tara yín ò balẹ̀ tẹ̀ ń ṣe yamayama? Rúkàyà. Bọ́ọ̀lù ìfẹ́ wà lọ.
Ẹ filẹ̀ nọ́pà nọ́pà kúrò dànù nọ́pà ìwọ máa wọ̀ ó lè dá mi o.
Mami ẹjọ́, mami ẹjọ́, mami ẹjọ́.
Gbàgbé ṣé ẹlẹ́bi lélẹ́gbẹ̀ẹ́ ẹ fi lúkà lẹ̀ ẹ fi lúkà nọ́pà. Ẹ jẹ́ ọ̀nà má pa ẹ̀ ṣe mo jẹ tí o ti jẹun oúnjẹ lásán lásán. Rúkà, ẹ fi rúkà lẹ̀. Ẹ wọ́n ní wèrè gan. Aṣọ elébi lójú ẹ̀. Ó tó àṣùgbọ́n tó fẹ́ fún mi ẹ lọ́ bí èdè ló ń gbà.
Ó yá, ìwọ gbé kúlà yẹn báyìí, ẹ sún báyìí, ó yá sún mọ́ wájú, gbé kúlà yẹn sáàrin méjì, ó yá gbé pọ́ọ̀tù yẹn sẹ́yìn lọ́hùn, jẹ́ kó sún mẹ́yìn.
Ẹ káàsán o, àǹtí.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́ máa oúnjẹ ọkọ ìyàwó la fẹ́ gbà mọ́.
Ó ga ọ. Nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ọkọ ìyàwó tún lè ráyè jẹun.
Kò fẹ́ jẹun, but àwa ọ̀rẹ́ ẹ̀ là ní ó gbúdọ̀ jẹun nítorí tí program bá bẹ̀rẹ̀ nísìn kò ní ráyè jẹun mọ́, kó má lọ dákú lọ́jọ́ ẹ̀yẹ.
Tòótọ́ ni ẹ rí yẹn sọ. Irú oúnjẹ wo lẹ fẹ́? Ṣé ráìsì ni àbókèlè?
Ó máa ń like ẹ̀bà.
Ẹ̀bà.
Àtìlá.
Wà ó, ó mọ iye mi ni, ẹ jẹ́ n sáré lọ bá yín gbé wá.
Ẹ ṣé gan-an.
Àwọn ọmọ tó ń bọ̀ bẹ̀yẹn ló fi epo yìí báyìí, ẹ má bínú.
Ẹ ṣé gan, máa clean.
A máa clean ẹ o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
Ó yá wọ sùn ẹ̀, ó yá lọ fọwọ́ gba abọ́ yẹn.
Ẹ má poison ẹ. Ẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́.
Májèlé kẹ̀. Igbó ni mo fi sóúnjẹ. Pẹ̀lú skunk àti tramadol ni mo pò pọ̀ pẹ̀lú STC fẹ́rẹ́fẹ́.
Kí wàá ló máa ṣe fún?
Ìròyìn ò tí àmójúbà. Ṣebí gbogbo wa la máa wà ń bẹ̀. Ojú gbogbo wa ló máa ṣe. Just calm down.
Ẹ̀rù ń bà mí o.
Yeah. Jẹ́ ká máa lọ.
Dá mi, ṣé kí n bá yín bomi wá?
No, okay.
Abdulgafar, ṣé ibi tọ́rọ̀ dé dúró yìí, just have to be like a man. Eh? Just keep calm.
Wọ́n ní pé ká gbé oúnjẹ ọkọ ìyàwó wa. Bí kẹ́ ẹ jẹ ní kíákíá because the program will soon start.
Bẹ̀rẹ̀ nígbà tí bàbá ìyàwó yìí ń bínú.
Mọ́mì wà lọ́dọ̀ wọn ń bẹ dáàdì. Àwọn náà lọ ní kí n gbóúnjẹ yìí wá so that you can eat it. So you have more strength to see all this through.
Mọ́mì ló ní kan gbé wá.
Yeah, mọ́mì ló ní kí n gbé wá.
Ọmọ la fi ń gbé títa.
Mo kí gbogbo yín, ẹ kú ìjókòó, ẹ dẹ̀ kú àforítì, ẹ gbìyànjú o. Ṣe rí lẹ́ni a ò ní mọ́jọ́ solókùn, bó tilẹ̀ jẹ́ wípé èṣù ó gbógun, ṣùgbọ́n Ọlọ́run ti bá wa lé èṣù jìnnà. Èṣù lágbára ni, kò nígbàlà lótìtọ́ àti lódodo. Nǹkan táwọn ọmọ wa ṣe fún wa léni kù díẹ̀ káàtó, but wọ́n ní ọmọ ẹni ò ní burúburú ká fífẹ́ kùn pàjẹ́. Then I'm assuring you guys, lẹ́ni a máa ṣe engagement yẹn. Màá wá fi ti ọ̀wọ̀tọ̀wọ̀, tàpọ́nlé tàpọ́nlé, màá fi pe bàbá wa nínú Olúwa torí àwọn ló tọ́ sí. Bàbá wa Reverend Francis Ọlọ́runyọmí Matthew láti wá fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀ tó wíwo.
Ẹni tí kò bá ju Ọlọ́run lọ kó dìde dúró. Ẹni tí ò bá ju Ọlọ́run lọ kó ṣí fìlà fọlọ́run, kó dijú ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Alpha àpè ẹ́, Omega àwa máa pè ẹ́, ìwọ Ọlọ́run ọba tó ń sọ òkè di pẹ̀tẹ́lẹ̀ fún afọ́jú lójú ọ̀nà. Ìwọ máa lọ́ba tó ń bá màálùú tí ò nírù lé ṣinṣin, wá síwájú wa.
Àmín.
Wá síwájú wa.
Àmín.
Wá síwájú wa.
Àmín.
Ìwọ ọba tó kọjá àpèjúwe fún ọmọ ènìyàn. Lóòótọ́ ọ̀nà yìí lọ́jú,
Ó le.
ṣùgbọ́n ìwọ ni ọba olùmọ̀nà. Wá síwájú wa.
Àmín.
Wá síwájú wa.
Àmín.
Wá síwájú wa.
Àmín.
Wá síwájú wa.
Àmín.
Ìdílé méjì ló máa fẹ́ pàdé lénìí.
Yes.
Nínú ìdílé méjì tó fẹ́ pàdé, ìdílé tuntun fẹ́ jẹyọ.
Yes.
Ah. Gbá gbogbo ògo Jésù yìí o, tìrẹ ni Olúwa, gbá
Gbogbo ògo
Jésù yìí o,
tìrẹ ni.
A ní ìdílé méjì ló pàdé lónìí, ìdílé kan tún wá fẹ́ jẹyọ. Jésù Kristi jọba lórí ìdílé náà. Olúwa jọba lórí ìdílé náà. Olúwa jọba lórí ìdílé náà. Ha! Níbí lónìí, ẹ̀mí èṣù, ẹ̀mí dànkanrú dànkanrú, ẹ̀mí bànkanjẹ́ bànkanjẹ́, ẹ̀mí agídí tó wà ní ìjókòó yìí, Olúwa lé wọn jáde.
Àmín Jésù Kristi.
A ní ẹ̀mí tó ń ṣàyà bí ẹ̀yìn, tó ń sẹ̀yìn bí àyà. Olúwa, lé wọn kán sáré kàbàkàbàkàbàkàbà, kán sáré kàbàkàbàkàbà, kán sáré kàbàkàbàkàbà, kán sáré kàbàkàbàkàbà. Lé wọn jáde, lé wọn jáde, lé wọn sígbó, lé wọn sígbó, lé wọn sígbó, lé wọn dànù, lé wọn dànù, lé wọn dànù, lé wọn dànù. Ní orúkọ Jésù Kristi ni mo gbàdúrà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Praise the Lord. Praise the living God. Ẹ̀yin Olúwa lógo.
Ògo f'Olódùmarè.
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹ ṣé, daddy wa. Ètò tó kàn báyìí nínú ìgbéyàwó yìí ni àkọmọ̀nà, ọ̀rọ̀ àkọmọ̀nà. A máa pe bàbá wa tàpọ́nlé tàpọ́nlé, tíyì tíyì, bàbá wa Shehu Dongari láti wá fún wa ní ọ̀rọ̀ àkọmọ̀nà.
Ẹ dákun, ẹ bọ́dà wa, níbo lẹ ti rí Dògárì? Ẹ ṣe àwọn Ṣéwù wa, Ṣéwù Ibrahim Gídádò Ajágbémọ́gẹ̀fẹ̀rí, ẹni Dòǹgárì, níbo lẹ ti rí Dòǹgárì? Kí ni sarakùnrin yìí?
Dòǹgárì kẹ, ó tiẹ̀ fẹ́ lè mọ̀ pé alákọ̀dà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú. Ẹ bàbá wa Shehu Gídádò, ok, bàbá wa Ibrahim Shehu Gídádò Ajágbémọ́kẹfẹ̀rí, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi pè yín fún ọ̀rọ̀ àkọmọ̀nà.
Gídádò. Ajágbémọ́gẹ̀fẹ̀rí.
Tọ́ ba'da a'udhu billahi minash shaitani rajim, bisimilahi rahmani rahim. A kí àwọn àna wa tí wọ́n ń gbà wá lálejò lénìí.
Àwọn Ṣéwù wa sọ pé àwọn kí àwọn àna wa tí wọ́n gbà wá lálejò ní ọjọ́ ìní.
A sì kí ọ̀gbẹ́ni Davido.
Wọ́n láwọn kí ọ̀gá wa David àbí David.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, Dáfídì ni tó jagun tó pa Goliath.
Ó dáa, àwọn bàbá wọn láwọn kí ọkùnrin ológun yìí náà tí wọ́n pe àwọn.
Ọlọ́run fún àbáríkà sí.
Ẹ wọ́n ní Ọlọ́run fa àlùbáríkà sí i.
Torí pé ọ̀nà méjìlá gbà yàn lálejò.
Wọ́n ní pé ọ̀nà méjì làágbà gbàyàn lálejò.
Àwọn ẹlẹ́kọ̀ọ́ ló sọ bẹ́ẹ̀.
Wọ́n ní àwọn ẹlẹ́kọ̀ọ́ ni wọ́n sọ bẹ́ẹ̀.
Àkọ́kọ́ lọ́nà kàrímẹ́n.
Wọ́n ní àkọ́kọ́ òun ni kàrímọ́n, ìyún tí jẹ́ pé ìpè àpọ́nlé.
Ọ̀la àbáríkà. Ọ̀nà ẹ̀kejì ní ọ̀nà àbùkù.
Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, ó ní ìpè àbùkù.
Kọ́lọ́ mọ́ sì kan gbogbo alábùkù.
Wọ́n ní kí Ọlọ́run má kàn wá lábùkù.
Ǹjẹ́ pé tí wọ́n wá pè wá ìsápọ́nlé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Ẹ dákun, wọ́n ní ìpè tí bàbá yìí pè wá, ìpè àbùkù ni, kì í ṣe pé àpọ́nlé.
Ibi wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rí. Usman!
Bàbá Usman.
Bá ń gbé oúnjẹ tí mò ń jẹ lọ́lẹ́ẹ̀kan tí mo jẹ kù wá. Ọ̀la àbáyíkà. Bójú ọ̀bá tó ti oko, bó sì tó ti lé. Gbé jáde, gbé jáde, gbé jáde fún mi. Sí, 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 sí. Ẹ̀yin jàmbá, ẹ̀ dákun, kí n mo gbé lọ́yìí. Èyí ń kọ́.
Ẹ̀wà àti ẹyin àjẹkù.
Nígbà tí Usman ò rí pọ̀n mọ́, ń lọ ra ẹyin sí. Kò sì mọ̀ pé èmi efe yín jẹ̀wà kí n lè mọ́ sóni, n ò sì ní sóhàn yín. Ẹ lẹ́ẹ̀kejì mọ́, ẹ dákun, ìyá olópò tó so jẹ yìí dà?
Àwọn ní olóko dà.
Sir.
Ẹ̀yin dà? Ẹ pẹ̀lẹ́, ọlọ́jẹ láìbáyíkà, ẹ̀mí yín ó sì gùn. Ẹ dákun, nú oúnjẹ tẹ́ ẹ ṣe lóde yìí lónìí, ṣé búrẹ́dì àtẹ̀wá nú ẹ ń bẹ nú ẹ?
Rárá sir.
Ẹ ṣeun. Lẹ́ni tí mo ń ṣe igi ọmọ mi Abdulgafari, búrẹ́dì àtẹ̀wà lọ́wọ́ àtọ́ sí mi tí mo rán wọn tí mo sì ń jẹ. Ẹ sì ń gbóúnjẹ kọjá wájú wa. Àwọn àtẹ̀pẹ́ tẹ́ ẹ pè yí, wọ́n ń já oúnjẹ gbà mọ́ra wọn lọ́wọ́. Àwa àlejò rẹ̀, ẹ̀ sì fún wa lóúnjẹ. Àwa ń fojú kàyé pléètì kọ̀ọ̀kan tẹ́nì kọ̀ọ̀kan jẹ. Ẹni ẹlòmíì jẹ pléètì mẹ́rin, oúnjẹ òsì dé tíwájú àwa àfa. Ẹ sì ń pè wá lálejò. Ṣé ẹ pọ́n alẹ́ báyìí?
Gbọ́ Díọlá, báwo ló ṣe jẹ́?
Ẹ pásítọ̀, ẹ má wulẹ̀ sọ nǹkan kan, ẹ má sọ̀rọ̀.
Referend, referend, referend.
Ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí ọ̀rọ̀ àbùkù sí referend now.
Ọlọ́run fi àlùbáríkà sí. Ṣé ẹ rí, èmi ò ní àyè kankan bíi ti wù ọmọ. Ẹ má wulẹ̀ tún máa káwọ́ àkàrà yẹn mọ́. Tí kì í bá ṣe ti yọ ọkọ tí ń sunkún tí ń bẹ̀ mí ló jẹ́ ń dúró, bí bẹ́ẹ̀ kọ́ wọ́n ti kó òun àyín. Àwa wá dúró, ẹ pẹ́ wálé, ẹ yẹ wá sí. Kò sí sẹ́rímọ́nì kankan lẹ́yìn pé kẹ́ ẹ wọlé lọ, kẹ́ ẹ mú ìyàwó wa jáde, ká sì máa mú ìyàwó lọ ká so igi lọ́ba tán fakati.
Ẹ àwọn bàbá sọ pé àwọn ò lákòókò púpọ̀, torí pé tẹ́ bá rí àwọn bàbá gan, ẹ rí i pé wọ́n ti paradà, wọ́n ti bọ́ láwà ní wọ́n lẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ọlá àwọn àlàájà tí wọ́n sunkún sáwọn bàbá lọ́rùn ló jẹ́ kí wọ́n sì dúró báyìí. Bàbá wa láwọn ò lákòókò, ẹ wọlé kẹ́ ẹ mú ẹlẹ́yà jáde, ká sì mọ̀mọ́ ẹlẹ́yà lọ.
Ẹ jọ̀ọ́ sà, Mo rò pé gbogbo wa táwa ń bì náà là ń gbọ́ nǹkan tí Ṣéwù ń sọ. Etí ò dùn wá, àti pé èdè Yorùbá ni wọ́n ń sọ, kò ń ṣe Faransé. Bá àwọn á sọ̀rọ̀, ẹ̀yin á tún repeat ẹ̀ gbọ́dọ̀ pé tí wàá di à ń gbọ́rọ̀ náà.
Àwòsóbìlà ọkùnrin mẹ́mórì kàdí rẹ̀ mọ̀ ti kùn. Ẹ dákun bọ̀dá, ṣé wọ́n ń jà ń lé kejì kan yìí ni kí n ti yín bẹ̀ ẹ ìsíyọ̀ ògbéfọ̀ ẹ alára alára òrò ẹni ó kó àìsùn ó kó àìwo ó dà tó bá jẹ́ ní tẹ́ fẹ́ mọ̀ ní àṣà tiwa ni báwa ti ń ṣe inú ẹ̀sìn tiwa nu só ti yé yín ẹ wọlé kẹmẹ́lẹ́ àjáde ká sì máa mú lọ fàkàtì kò jù bẹ́ẹ̀ lọ.
Abdulgafari sí ò sí.
Ẹ bàbá ó fẹ́ pààrọ̀ lẹ́ǹsì ojú rẹ̀ ni kó lè wo àwọn àlejò tán wà níbí kó mọ̀ bí ó ti dúpẹ́ lọ́wọ́ wọn lọ́la.
A jẹ́ pé ẹ fún ní 85 mm.
Ẹ bóyá káwọn ṣé wù mú wá nú ọkọ̀.
Wọ́n ti ní kíyàwó máa bọ̀. Ẹ bọ̀, wait, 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 not so fast, ní sùúrù. Ah! Ó ní bíi tradition kan tí a máa ń ṣe bẹ́ẹ̀ ni tá a bá ti ń ṣe engagement báyìí, wàá wá ọ̀rẹ́ ẹ̀ kan àbí àbúrò ẹ̀, ó máa dress up bí wọn náà ṣe dress up yìí, àwa cover ojú ẹ̀, àwa mú lọ sọ́dọ̀ ọkọ. Tọkọ bá ti wá rí, á ní ìyàwó òun ti dé o, ìyàwó òun ti dé o. Tó bá wá ṣí veil, àwa rí i pé ah, kò wá ń ṣe ìyàwó mi lélẹ́yìí o, ẹ ló bá mi mú ìyàwó mi wá o, ìyàwó mi ni mo fẹ́ o. À á ṣẹ̀ṣẹ̀ wá mú ìwọ gan, àwa lọ bá, àwa rí i pé ah, ìyàwó mi rí, ọkàn àwa balẹ̀.
But please, what's the essence of all this gbogbo ilé? Please, can I just go and meet my husband already?
Rebecca, normal right ni ceremony dẹ̀ ní gbogbo ẹ̀. Wọ́n tó gbéyàwó dé, ọmọ kọ́kọ́ dá owó, ọmọ ní owó tíkẹ́ẹ̀tì ni tó fẹ́ lọ fi gbéyàwó wá. So it's all fun.
Ìwọ náà ṣáàrí lọ́dọ̀ engagement, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀.
Look, Mom, I'm not enjoying all this dilly-dallying time wasting rights. I beg, can I just go and meet my husband already? Ah! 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 Me, I'm tired. Ah! 22 gan.
Ara ẹ ò balẹ̀, ṣe sùúrù. Ah, ṣe sùúrù.
Ẹ kú ìjókòó, ẹ ṣe ẹ̀yin bàbá ìyàwó àti ìyá ìyàwó, bàbá ọkọ àti bàbá àti ìyá ọkọ, ẹ ṣé gan. Ẹ bí àṣà ọ̀rẹ́ mi kan ni a máa ń pè ní Málàm Málàm Haúsá, ó máa ń sọ̀rọ̀ kan máa ní a ní Yorùbá ló sọ pé ẹni tá ń gbéyàwó bọ̀ wá kò lè gba àrùn. Àwọn èèyàn máa rẹ́rìn pé ah, kí ló dé? Èmi wọn máa ń dá lóhùn pé no, bẹ́ẹ̀ yẹn kọ́ ni Yorùbá ṣe máa ń sọ, ẹni tí à ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn ni wọ́n sọ. Ọkọ ìyàwó kú kalẹ̀, a ti mọ̀ wípé ní lọ́jọ́ ayọ̀ tiẹ̀, ọjọ́ ayọ̀ dẹ̀ ní díbàjẹ́. Ní báyìí ọkọ ìyàwó ó máa wá jáde báyìí, á wá ṣí ojú ìyàwó ẹ̀, á wá sọ fún wa pé ìyàwó òun ni àbí ìyàwó òun kọ́. Òun náà ni wọ́n kọrin púpọ̀ yẹn, èyí lè ní jẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀.
Àbíbèjì Olúwa bá fẹ́ ìyàwó àbíbèjì Olúwa bá fẹ́. Àbíbèjì Olúwa bá fẹ́ ìyàwó àbíbèjì.
Owó ẹja lanta ìwọ ló lè ní.
Àbíbèjì Olúwa bá fẹ́ ìyàwó àbíbèjì Olúwa bá fẹ́. Ìyàwó àbíbèjì Olúwa bá fẹ́ ìyàwó àbíbèjì.
All right, ẹ lè tó bẹ́ẹ̀ náà, ẹ ṣe ẹ ọkọ ìyàwó Abdulgafar, ó yá gbéra.
iPhone 4.
Ẹ ó yá, wá sí ojú ìyàwó báyìí, bóyá ìyàwó ẹni àbí ìyàwó ẹ̀kọ́.
Ajá pọ̀, ó yá gbéra. Abdulgafar, ó yá fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yá fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn lẹ́gbẹ̀gbẹ̀.
Ẹ wọlé ẹ̀ sáyò.
Ẹgbẹ́ wọ ni ní ṣe kò ṣe pè bóyá máa jẹ́ nìyẹn, ó yá lẹ́gbẹ̀gbẹ̀.
lẹ́gbẹ̀ẹ́ wọlé
Ẹ padà ọmọ ìyàwó lọ́sọ̀ ẹ wá ṣe eré ọkọ ìyàwó lẹ́gbẹ̀gbẹ̀ wá ṣe eré òjò tó nì. Naso naso wà pa.
Lẹ́gbẹ̀gbẹ̀. Lẹ́gbẹ̀gbẹ̀.
Abdulgafar, alájà nìyẹn ó ti yẹ.
Ẹ má bínú o, sọ́jà ni o, ó lọ yàyà gan, yàyà ni, yàyà ni.
Mo fẹ́ dára ni, mo fẹ́ dára.
Ó ti yé mi yá.
Ọ̀yá, adé.
Ó yá, yẹ̀wò.
Na so.
Yẹ̀wò, yẹ̀wò, yẹ̀wò.
Ayé mi o, yéè, mo ti ń kàn.
Abdulgafar.
Ẹ jọ.
Abdulgafar.
Eléyìí, eléyìí, Eléyìí.
Ọkọ ìyàwó. Ọkọ ìyàwó. A ní kó ṣí ojú ìyàwó láti mọ̀ pé alárìíyá ni ẹ, ó ti ṣàríyá anybody ti rí pé you know.
Ẹ jáde fún wa.
Níbo?
Kò ní dáká tán náà kalẹ̀ ọkọ àtìyàwó.
Kò yé mi mọ́ o.
Make I just compose, abi?
Yeah, compose.
Make I draw abi.
Normal.
Dúró, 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 jẹ́ lọ gbà commission.
Ní kíni?
Mo fẹ́ gba ginger lọ́wọ́ dájú. Mo fẹ́ gba àná yín tí ń ṣe o. Yìí ó ti wọ̀ lára ṣé ó jà láìlú. Rebecca, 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 please kindly spin for me. Spin for your baby. Come on, come on, spin for your baby.
Ọ̀ni ó tọ́ nara.
Spin for your baby.
Ọ tẹ̀sí ẹ̀ ni ó mọ nǹkan tó ń ṣe.
Ẹ wo ṣé Olúwa Àyíndé Adé, ó ti ṣe ṣàmẹ́ríkà ẹlẹ́ẹ̀kejì.
Ń gbọ́ lọ gba visa.
Ẹ
Rebecca. Rebecca. Okay.
Mo fẹ́ pariwo.
Ẹ fẹ́ jíyàwó mi lọ! Ẹ gbà mí, fẹ́ jíyàwó mi lọ!
Thunder, ara sán, ara sán.
What is wrong with you? Are you crazy? Kí ló fún ẹ mú? What did I give you?
Let's run away from the world.
Okay, ó ti tó, ó ti tó. Ẹ jọ, it's alright. Tọkọ tìyàwó dà káwá ṣe jìgì mọ́ àbí kílẹ̀ pé let them go.
Àwọn náà fẹ́ yàwó mọ́.
Ó ti Ẹ lọ ṣe jìgì jìgì.
Àwọn fẹ́ yàwó mọ́.
Ó yá, ìyàwó dà, ọkọ. Rebecca, where is my daughter? Rebecca, Rebecca, hey, Rebecca.
Bẹ́ẹ̀ bá dẹ̀ ya wèrè.
What? What? I will block you. Hey, it's all right, it's all right. You are not going. Where's my daughter? Rebecca is Rebecca is
Rebecca, baby, where are you? Rebecca, Rebecca, where are you?
Rebecca kọ́ ló ń sọ̀rọ̀ o. Ẹni tó ní fóònù yìí ti ní accident o. Àwọn wà unconscious báyìí, òun àtọmọkùnrin tó jọ wà ẹ́. Wọ́n fẹ́ máa gbé wọn lọ sí hospital ń sìn ni o.
Accident! Madara! What an accident! What an accident!
Kí ló ṣẹlẹ̀?
Ah! What an accident! Àwọn ọmọ ti l'accident! Àwọn Rebecca ti l'accident! Ẹ̀jẹ̀ ọ̀nà!
Ọmọ wàdà! Àwọn ọmọ wàdà!
I need to see my daughter now. I need to see my daughter right now. Please. My baby girl. Yes, yes, yes.
Ẹ̀yin ni parents àwọn couple tó wà ní emergency room?
Àwa ni.
Gafara àti Rebecca.
Èmi ìyá Gàfárì rẹ̀.
Èmi ni mọ́mí Rebecca and I want to see my daughter right now.
Ẹ wo, èmi ni àbúrò referent gangan tó blake referent gangan.
Àwa ni. Kódà òní gan ni ẹ ṣe nìka yìí. Àwa la bí yàn.
Mo mọ̀ pé ẹ̀ ń ṣe engagement fún ọ lẹ́nu. Gbogbo itú tẹ̀dẹ̀ pa níbẹ̀ ni mo ti gbọ́. Ẹ dúró náà, kí ló máa ń ṣe àwa adúláwọ̀ nù? Ṣé kó tó di pé ẹ̀sìn dé wa bá wa? Ṣé bẹ́ẹ̀ ọmọ ìyá la múra wa? Ẹ̀sìn wo ló wá sọ wípé kẹ má bára yín ṣe? Ẹ̀sìn wo ló sọ wípé kẹ má bára yín gbé? Àwọn ọmọ yín, wọ́n tún fi ìfẹ́ kọ́ yín ní ẹ̀kọ́, wọ́n fi ṣe àpẹẹrẹ rere fún yín, ẹ̀yin tún joyè alátakò. As we speak right now, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run làwọn ọmọ yẹn wà. Go back, my friend. They may be your children, they are my patients now. Mi ò lè jẹ́ kẹ́ wọlé kẹ́ lọ fi jàgídíjàgan yín, kẹ́ lọ fi affect àwọn patients mi. Anybody ní o ẹ lè wọ bíbá until they bá cooperate.
Cooperation.
Okay, hospital environment lẹ fẹ́ wọ̀, ẹ má pariwo.
Yeah, my daughter, my baby.
Káyé wọn lóyin.
Má jẹjẹ o.
Ó fẹ́ máa lànà.
Ó sọ di ice cream. Ìyàwó.
Fún yín, ó máa dùn fún yín lọ́jọ́ alẹ́.
Àbọ̀mìrì.
Oh, sorry, darling. Sorry. Ọ̀rẹ́ wa. Àdúgbò kan náà.
He's my friend.
Ó ti fètè yọ plaster.
Ọkọ ti ní make up. Ọkọ ti ní make up.
Ìfẹ́ ló yẹ ká ní. Ìfẹ́ ló yẹ ká ní o. Ẹ jẹ́ kí ìfẹ́ mi kó yan fanda. Kó má mi ní kó má mi ní kọ̀lọ́. Ìgbéyàwó Rebecca ẹ̀. Kò yẹ kó dógún. Kò yẹ kó dógún ni. Kò yẹ kó dógún. Wọ́n máa ń dọ́gbọ́n lọ́tún, wọ́n ń dọ́gbọ́n lọ́sì. Kó má bàa lè dógún ni. Ẹ̀gbọ́n ta la máa rí bá rí, ṣàdẹ̀ lè bá wọn wí òwe. Ìfẹ́ tó so wọ́n pọ̀ ní wọ́n ń wo, wọn ò wo tẹ̀sìn kan o. Ẹ̀yin òbí o, iṣẹ́ ń bẹ lọ́wọ́ yín, kẹfìnú konú kẹfìmọ̀ ṣọ̀kan lórí ẹ̀sìn ọ̀.